Ọmọ ọba tó dẹrú. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o Yorùbá ẹ fura.
Yorùbá orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin.
All we are saying, Yoruba Nation.
Ọmọ ọba tó dẹ̀.
All we are saying, Yoruba Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá Nation ni àwa ò fẹ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́, èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá, èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà Kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá Nation ló kàn ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ò ṣe One Nation mọ́, a padà sílé tí Yorùbá Nation ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Yorùbá Nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́. Torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey. Wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀.
Ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
For that island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n got you are confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Àgbò ló máa dẹ́díyẹ gbẹ̀yìn o, àgbò ló máa dẹ́díyẹ gbẹ̀yìn o. Ìgbà ìyàtọ̀ kí kálukú lọ́mọ, gbàgbó ló máa dẹ́díyẹ gbẹ̀yìn o. Mo kọrin kan lọ́jọ́ ọjọ́ sí o, mo kọrin kan lọ́jọ́ ọjọ́ sí. Mo ní àgbò ló máa dẹ́díyẹ gbẹ̀yìn o, àgbò tí ń kẹ́díyẹ gbẹ̀yìn o. Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV pápátá, mo kí gbogbo yín lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin lónílé lálejò, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tẹ́ ń wò mí fúngbà àkọ́kọ́, ẹni tí wọ́n ń pè lọ́mọlúkà rèé, Ọlọ́run ló jẹ́ mi ni, ṣùgbọ́n èmi ni wọ́n ń pè ní Ọmọlúkà gangan tí ò pé méjì. Ọmọ òkòròkòrò lókun sọ ọmọ àti pa kẹrẹkẹrẹ lọ́ọ̀tẹ ọmọ tó lókun kájọ bàkà kéèyàn ọmọ kóyán bọ́tà máa mú kàrà balẹ̀ o. Ó mà ti sẹ́ni màmá bó kàrà rúdàn rúdàn o rúdàn o rúdàn o. Ọmọ arógun máa sá, ọmọ arógun máa ṣojo, ọmọ ògìdá ògùn máa gàrà o, ọmọ ayára jẹ bí olóko, ọmọ arógun jó, ọmọ arógun yọ̀, ọmọ arógun dúró gbọ̀ngbọ̀n bí ológun, ọmọ alọ́ṣọ máa di bàbá lọ́wọ́ ọmọ kí o, òkòròkòrò lóògùn sá o, yága yigi, ọmọ apẹ̀rẹ̀ sọ̀wẹ́ láìkọ́ yága yigi o, òkòròkòrò lóògùn sá o, yága yigi o, ọmọ apẹ̀rẹ̀ sọ̀wẹ́ láìkọ́ yága yigi o, òkòròkòrò lóògùn sá o, yága yigi, ọmọ apẹ̀rẹ̀ sọ̀wẹ́ láìkọ́ yága yigi, ọmọ apòkùn lódò tún náà mi yága yigi, ọmọ apẹ̀rẹ̀ sọ̀wẹ́ láìkọ́. Lágbára Olódùmarè, ẹ̀rín ló máa gbẹnu wa gbẹ̀yìn. Mo sọ fún yín lọ́jọ́ ọjọ́ sí, mo ní àsíá yìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo wà lára àwọn tó máa nà. Ó kù ìṣẹ́jú beléjà máa nà àsíá ìsókè sẹ́. Gbogbo ẹ̀yin Tọ́mọ̀sì aláìgbàgbọ́, ó máa ṣojú yín. Máa bẹ́ ọ̀rọ̀ fún yín, ẹ pín ètò yìí, ẹ bá mi ṣí ẹ̀. Yorùbá o, mo fẹ́ jí orin Awíkóńkó kan, ó ní ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o, gbórí dínà Yorùbá ni mí o. Congratulations gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, congratulations tí mò ń kí yín, ó ní nǹkan tẹ́ máa fi gbà ó. Jẹ́ mọ̀ túmọ̀ congratulations? Ìtumọ̀ congratulations ni pé ẹ kú oríire. Oh God, ọ̀rọ̀ mi ò yé yín mẹ́ẹ̀nà. Oh, àdá. Samson Adékúnlé, wàá gba ìdọ̀jọ́ alẹ́ mi, kò ní bàjẹ́ fún ẹ. Ẹ̀yin tèmi ní TikTok, mo gbé fún yín o, kò ní bàjẹ́ fún yín. Ẹ mọ bó ṣe ń lọ, ẹ máa tẹ̀ ẹ tẹ́ kanlẹ̀. Mi sọ pé mọ́mì o, mi sọ pé àwọn àǹtí o. Ẹ tẹ́ ilé kanlẹ̀, ẹ tẹ́ kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ tẹ́ délẹ̀ kẹ̀kẹ́kẹ́kẹ́ máa tẹ́ ẹ tẹ́ gidi gan. Ibro Moji Bukola, you are welcome.
Adéyẹmọ Ayọ̀mídé, àwọn tọmọlúkà ń gbogbo gbà. Saheed Yusuf, àwọn tèmi, àwọn kan tí ẹ ti jẹ́ dé, wọ́n ti da gift bòmí, kò ní bàjẹ́ fún yín. Fúnmilọ́lá Bello, Akóredé Ọládépò, gbogbo yín ni mo kí. Prince of Prince, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tèmi, Adégbóyèga Azeez, mo kí yín o. Samson Adékúnlé, mo mà kí yín kẹ, mo gbé kò yín o. Jimoh Àdìsá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹkú kò lè dá o. Fúnmilọ́lá Bello, gbogbo yín ni mo kí o, kò ní bàjẹ́ fún yín o. Prince Adédàmọ́lá, mo kí yín o. Ọlábọ̀dé Isaac, gbogbo yín mo kí. Ẹ̀yin tèmi ní TikTok, TJ Baba ooo, àwọn tọmọlúkà ní gbogbo gbà, congratulations in advance, máa bẹ fún yín, máa bẹ fún yín, congratulations in advance. King Ọba, mo kí yín o, ẹ káàbọ̀. Daniela, gbogbo yín mo kí o. Ẹnita, ẹnita, ok. Timothy, mo kí yín. Busayo Abbas, ẹ wọ, ẹ jẹ́ kí n fi mọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ bá kí àwọn tèmi lọ pín ètò. Mo sọ fún yín, mo ní àgbò ló máa ń jẹ́ dìyẹ gbẹ̀yìn. Ṣé ẹ rí ibi tí mo fẹ́ kọ́kọ́ lọ? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo lè fi ẹnu gé obì fún yín, ẹ má jẹ́. Mo lè fi ẹnu gé orógbó fún yín, ẹ má jẹ́. Kódà bí bá fẹnu gé ẹranko, ẹ má jẹ́, torí ìfẹnu. But tí n bá sọ̀rọ̀ fún yín, ẹ má kó ọ̀rọ̀ mi dànù, ẹ kó pamọ́, torí pé kí ni? Bẹ́ẹ̀ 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 kọ́, ọ̀rọ̀ yẹn máa wúlò. Ìdí tí mo ṣe ń rẹ́rìn kẹ̀kẹ́ kò tí ì lè yé eyín, máa jẹ́ kó yé eyín. Kí lẹ̀ ń wò yìí? Àsíá Odùduwà, ó ń fẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́ ló ń fẹ́. Wọ́n tó o bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tó o bá láṣìá ìdání, o ò tí ì mọ ibi tó o lọ. If you are a typical, wo bó ṣe rí, kì í ṣe dandan kó o ránṣẹ́ sọmọlúkà pé Ọmọlúkà, mo fẹ́ ṣe bá èmi náà nídìí flag. Rárá. Tó o bá wà Nàìjíríà, kò sẹ́ni tó o bá sọ fún láwọn tó ń ṣe vest, tó ń ṣe printing, pé mo nídìí irú flag bí eléyìí, wọn á bá ẹ print ẹ̀ jáde. Make sure kó o ní sínú ilé, kó o fi síbì kan nínú ilé ẹ, kó máa fẹ́ lẹ́lẹ́ sí ẹ. Àdúrà ló ń gbà. Wàá wá máa jí, tó bá ti jí láàárọ̀, lọ́sàn-án, wàá máa sọ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Bọ́mọlúkà ṣe ń sọ gbogbo ìgbà nìyẹn. Tí n bá ti jí, tí mo gbàdúrà tán, mo máa ń sọ ní pé ìwọ Ọlọ́run, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Jẹ́ kí ògo, jẹ́ kí ìmọ́lẹ̀ ìran ọmọ Yorùbá jẹ́ kó tàn fáyé rí. Àdúrà ni. Tá a bá gbòmìnira wa, mo jẹ́ ìkan nínú àwọn tó máa ṣoríire jù bẹ́ẹ̀, torí mo ti ń gbàdúrà ẹ̀ sílẹ̀. Ọlọ́run dẹ̀ máa san mí lẹ́san ẹ̀. It's left for you. Má gbà á. Àwọn tí wọ́n tó ń dẹ́rù bà ẹ́, tí wọ́n ń rí, tó rò pé Yorùbá nation ò lè ṣeé ṣe, gbogbo wọn ti ń gbórí wọlé, gbogbo wọn ti padà wálé, wọn ti rí i pé òtítọ́ ni, pé there is nothing like Nigeria. Òye òye yín ni. Mi ò dẹ̀ ní tú gbogbo ẹ̀ délẹ̀délẹ̀ pọ̀, máa ń yàn fún yín. Àgèlè máa dẹ́ni yẹ ẹ̀gbẹ́ yìí. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín o, ẹ̀yin ọmọ Yorùbá. Ní àwọn ìgbà kan sẹ́yìn, a ti ṣe àwọn àṣìṣe kan. There is no doubt we've made some mistakes. No doubt. Either you agree with me or not, àwa, most especially àwa media, àwa tá à ń sọ̀rọ̀, a ti ṣe àwọn àṣìṣe kan. A lè rí bí àṣìṣe, èmi rí bí àṣìṣe, but at the same time, lódì kejì náà, kì í ṣe àṣìṣe, torí wípé mo máa ń tẹnu pé ẹni tá a bá nà, òun lára ń ta. Ẹni tá a nà lára ń ta. In tó ń ṣe wá, ìwà tẹ́ ẹ hù sí wa ló lára fi ta wá. Wọ́n ní ìyàwó tó yà, ọmọdé á sọ pé kò ní dáa fẹ́ni tó na òun. Tó o bá na ọmọ dáadáa kó tó lè calm down, á ṣépè fún ẹ o. Ẹni tó bá ayé ìgbà táwa wà kékeré, tó bá ti nà wá, iye péjẹ onídàáwọ ẹ, ó máa kú ní abẹ́ sí ní ṣépè fẹ́ni tó nà wá. Ó lè tún fẹ́ tún wa nà àásá. Ṣùgbọ́n tá a bá ti rí bí lọ, tá a rí bí sá lọ, àá dúró, àwa máa sá kiri mbẹ̀. Ó lè káṣí wa kó nà wá dáadáa, a ní lè sọ̀rọ̀. Òótọ́ ni, but ó lè búra. Ìwọ tó ń wò mí, tó o bá ti lè tó nà ẹ́ dáadáa, tó kúnlẹ̀, tó bá kúrò ńbẹ̀, tó yà sí kọ́nà, àìdá látọkùn ẹ tàbí ní gbangba ní kọ̀rọ̀, wàá tún padà ṣẹ́pè fún olórí burúkú. Ó fẹ́ pa mí kú, ó lè máa ṣòfò ní, ó lè máa pàṣẹ pé fact ni pé a ṣe mistakes. Ṣùgbọ́n tá a bá wo lódì kejì, kì í ṣe mistake. But let us agree náà pé mistake ni. Kí dẹ̀ ni mò ń gbìyànjú láti sọ? I believe wípé Ìrìn àjò òmìnira yìí, àwa nìkan la lè ṣe é. Nígbà tí mo ń rò ó, ìgbàgbọ́ mi ni pé àtiwọ́ àtèmi àtàwọn àjọ máa parapọ̀ kájọ ṣe. Ṣùgbọ́n mo wá discover yìí pé nínú ìrìn àjò yìí, a nílò ọ̀pọ̀lọpọ̀ ọwọ́, a nílò ọ̀pọ̀lọpọ̀ ẹnu, a nílò ọ̀pọ̀lọpọ̀ ẹnu, a dẹ̀ nílò ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ẹsẹ̀ àtọwọ́ láti lè ní ìrìn àjò yìí débi tó yẹ. Lára àwọn tá a ti gbógun tì rí tí mo lè sọ pé abájà nítorí ara tó ń ta wá, òun làwọn ọba wa. Tá a bá dẹ̀ bínú, ó tó bẹ́ẹ̀. Mo rí kábíyèsí tó sọ bẹ́ẹ̀ fẹ́mi pé Ọmọlúkà, tẹ́ ẹ bá bínú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú báwọn ọba kan ṣe ń ronú pìwàdà sí tán sọ pé ọ̀nà tó tọ́ lọ́nà tí Sunday Igboho gbé dání, kájá dúró ló tọ́. Ara àwọn ọba tó ti sọ bẹ́ẹ̀ fún wa, I don't need to mention names for official reason. Mo sọ fún mi, mo ní mo fẹ́ tú ọ̀rọ̀ fún yín, màá dẹ̀ tú fún yín lẹ́nìí. Mi ò tí ì débẹ̀ o. Ẹ wo topic mi, kẹ́ wo tí mo gbé jáde, ó níbi tí mò ń lọ. Listen, my people, mo rí ọba tó sọ pé Ọmọlúkà, bẹ́ẹ̀ bá bú wa, tẹ́ ẹ ṣá wa, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọmọlúwàbí ni wá, ọmọ ọkọ ni wá, ọmọ tó kọ́ tó gbẹ̀kọ́ ni wá. A sì ráwọn ọba tó sì ń sọ pé ìkọjá àyè Sunday Igboho yẹn pọ̀ jù. Mo rọ́bà tí mo lọ gbé invitation fún tó fojú tẹ́ńbẹ́lú wa, tó ní, "No, no, I don't want to see anything, mi ò fẹ́ rí Sunday Igboho." O ò lè rí kábíyèsí, o ò tẹ́ lè rí, ẹ lè rí Sunday ló kan pẹ̀lú Sunday Igboho. Ara àwọn ọba tó sọ bẹ́ẹ̀, ìwà kò ní foni wàhálẹ̀, ibẹ̀ kọ́ là ń lọ. A ní ara àwọn olóríire ọba, aláròjinlẹ̀ ọba tó mọ̀ yín pé èèyàn ò kì í jọba lórí igi oko, èèyàn ò jọba lórí iyẹ̀pẹ̀ lásán, pé èèyàn jọba lórí èèyàn. Tó bá lọ́ba ba lórí ohun gbogbo, ọba ba lórí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe igi, kì í ṣàpáta, kì í ṣe gbogbo ẹ̀. Òótọ́, ọba lè ba lórí àpáta, ṣùgbọ́n ọba ò, àpáta ò ní bọ́ba sọ̀rọ̀, yẹ̀pẹ̀ ò ní wá bọ́ba sọ̀rọ̀, èèyàn ló máa bọ́ba sọ̀rọ̀ tó bá fi máa mọ̀ pé èèyàn lòún jẹ́. A ti jà, Abú ọba abújòyè, ṣùgbọ́n ara tó ń ta wá nítorí ohun tójú wa ń rí, torí dáńtà ńlá kọjá la fi ṣe bẹ́ẹ̀. A ti bí àwọn kábíyèsí wa. Ẹ wo bó ṣe múnú wa dùn, ẹ wo bó ṣe mórí wa wú ní ṣíṣe tó lóye ṣe. Wọ́n tún yáyá wọn jáde, more than 24 feet, ọba bíi 24. Ọ̀tọ̀ làwọn tó tẹ̀lé wa sí Ìgbòho, lọ sí Ìgbòho. Ọba ìlú mi dìídì, ọjọ́ 4 la jọ lò bẹ́ẹ̀. Iyì ńlá ni fẹ́mi nìkan. Ó fi hàn yín pé yes, àwọn ọba wa ti ṣe kí ni, wọ́n ti sọjí. Mo dẹ̀ ti sọ fún yín, mo ní ìjà yìí, ipa táwọn ọba máa kó níbẹ̀ kì í ṣe kékeré. Máa tú ọ̀rọ̀ fún yín sẹ́ẹ̀. Ẹ pín program yìí, mo fẹ́ tú àwọn àṣírí ọ̀rọ̀, máa tú fún yín sẹ́ẹ̀. Lára àwọn tá a bú rí làwọn olóṣèlú wa, a sì máa máa bú wọn o, ṣùgbọ́n bíbù yẹn, eléyìí tó yìnbọn pè ní cease fire, we want to cease fire, and mo dẹ̀ fi opportunity yẹn, mo fi ń appeal sí gbogbo àwa media tó kù, gbogbo yín pátá. Bàbá Èkìtì, mo mọ̀ pé ẹ̀ ń wo fídíò mi, Òmeyọ̀, Lady K, gbogbo yín pátá bí lè máa dárúkọ. Mo fi gbogbo dá níbẹ̀ yìí, cease fire, ẹ dáwọ́ èébú dúró, ẹ dáwọ́ àbùkù dúró fún àwọn olóṣèlú wa, just for a while. Nítorí pé kí ni, tọ́mọ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ bàbá, kò ní ṣẹ́pè fún bàbá fi gbà á. A nílò Yorùbá nation sẹ́, a fẹ́ dá dúró. Dídá dúró nìkan ni solution wa, òun ni solution sí ìyà tó jẹ ọmọ Yorùbá. For that reason, anybody, ẹ jẹ́ ká pa àwọn olóṣèlú yẹn, má jẹ́ ká bú wọn for now. Ẹ jẹ́ ká cease fire, ká dáwọ́ ìjà dúró, ká ṣéjà ní ká ṣẹ́ra ro. Ìdí ni wípé àtẹ̀yìn ò bá rí èmi fẹ́, mo ti sọ, mo ní màá tú àwọn àṣírí kan fún yín. Àwọn àṣírí kan ti ń yọ jáde, a ti rí ọwọ́ tí wọ́n ń gbé, a rí i pé ó dàbí ẹni wípé wọ́n ti rí òtítọ́, wọ́n dẹ̀ ti ń padà wálé. A gbọ́dọ̀ fi ìjà tàbí èébú ká fi máa kojú wọn. Wọ́n lè decide pé ṣèbẹ́ni tá àwọn tá tiẹ̀ láfẹ́jà fún kan ganan tó ń fi wá wọ́n tán ṣe wá.
A ní interest mọ́jàre kí a máa ṣe wọ́n Nàìjíríà wa lọ, ká máa jẹ owó wa lọ, bàbá ṣe lè jẹ́. Of course, yes, they can do it. Ṣùgbọ́n a ní ṣe bẹ́ẹ̀ torí pé kí ni? Bàbá wa ni wọ́n jẹ́. They are our fathers, they are our leaders. Bíbélì gan dẹ̀ parí oní ká fi ọ̀wọ̀ àti ọlá fún ẹni tí ó bá tọ́ sí, ká fún wọn. Ọlá àti ọ̀wọ̀ àti iyì ó tọ́ sí àwọn governors wa. Ká tó pèèyàn ní governor lórí èèyàn bíi 3-4 million people, oh, they deserve our respect, our honour. Ṣùgbọ́n ìwà tí wọ́n hù, ìṣe wọn ló jẹ́ káwa fìbínú ṣépè fún wọn ní gbogbo bàtà fi ń bú wọn. Wọ́n dẹ̀ deserve ẹ̀ ìyẹn nígbà yẹn o. Bọ̀ báyìí, a ti gbé ìjà pàtì, a fẹ́ praise wọn, a fẹ́ pọ́n wọn lé so that kí wọ́n lè mọ̀ yín pé àwa gan ọmọlúwàbí ni wá, kì í ṣe pé àmọ́ tó tọ́. Mo máa ń sọ gbogbo ìgbà, yíyọ gínígíní ọlọ́gìnní wà láìtàláì kì í ṣe tójó, ẹnu ló ń sá fún. I will keep on telling you the truth. Even though if some people don't believe what I'm saying, I don't bloody care. But màá máa sọ òtítọ́ torí pé orin tí mo kọ yẹn, Ọlọ́run ló fi sí mi lọ́kàn yìí pé yóò lékè dandan, yóò lékè dandan, òtítọ́ yóò lékè dandan. Òtítọ́ máa lékè ní bá fẹ́ bá kọ̀. Ẹ gbọ́, a bú àwọn gómìnà, a bú àwọn olóṣèlú. Kódà nínú ọ̀sẹ̀ táwọn ẹ̀, mo ti bú àwọn olóṣèlú dáadáa, mo ti bú àwọn senator lóríṣiríṣi, mo ti bú àwọn rep, mo dẹ̀ sì máa máa bú wọn díẹ̀ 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 díẹ̀. Ìdí ni wípé àwọn people yìí, wọn ò tí ì sọjí. Àwọn gómìnà wa ló dàbẹ́ ni pé wọ́n sọjí díẹ̀ díẹ̀ sí i. Màá dẹ̀ tú àwọn àṣírí kan fún yín, màá tú díẹ̀ díẹ̀ fún yín. That is why tẹ́ bá rí mi tí mo fi tara díẹ̀ tí mo fi ṣe sọ́dọ̀ Akérédolú kó tó di pé ó jẹ́ Ọlọ́run nípè, mo mọ ìdí tí mo fi ṣe bẹ́ẹ̀. Àwa bá a ṣe kéré mọ èyí tá a kàwé, I am an intelligent person. At the same time, I'm a psychologist. I will read you and tell you whom you are. Nínú gbogbo gómìnà tó wà nílẹ̀ Yorùbá kó tó di pé Akérédolú jẹ́ Ọlọ́run nípè, Akérédolú jẹ́ ìkan gbòógì tí mo lè fọwọ́ sọ̀yà tó jẹ́ pé kò sí ọ̀nà kankan tó fi against Yorùbá nation. Àsìkò kan wà tó jẹ́ pé ní Lagos State, wọ́n kó àwọn tó ṣe Yorùbá nation bẹ́ẹ̀, wọ́n arrest wọn. Ogun State, wọ́n arrest àwọn tó ṣe Yorùbá nation bẹ́ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn wá lọ sí station, wọ́n lọ jẹ àwọn tún wọn lẹ̀ tipátipá. Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé arrest àwọn èèyàn wa dáadáa níbẹ̀ dáadáa tá a mọ̀. Lẹ́kìtì, wọ́n arrest wọn dáadáa. Ọ̀ṣun ni mi ò ti gbọ́ pé wọ́n tún arrest. Ṣùgbọ́n l'Ondo State tiwa ò tiẹ̀ ń sọ̀rọ̀ pé wọ́n ní àwa kàn yan fanda rìn bó ṣe wù wá ni. Akérédolú dẹ̀ fàyè gbà wá. Ó ti kú sí ọtí lọ lójú méjèèjì ní oṣù olóṣèlú. Ayé tẹ́lẹ̀ ni mo ṣòṣèlú rí, mi ò ṣe mọ́ láti ìgbà tí Ọlọ́run ti ṣí mi létí, tó ṣí mi lójú, tó ṣí mi lọ́kàn wípé Yorùbá nation is the only way. Àwa ti gbàgbé òṣèlú Nàìjíríà. Èpè ni, èpè lòṣèlú Nàìjíríà. Ẹ pín program yìí fún mi, máa tú àṣírí fún yín. Tí bá sọ̀rọ̀ àwọn gómìnà ní tí mo rí sẹ́ẹ̀, mo fẹ́ tú àṣírí kékeré fún yín kẹ́ ẹ bá lè mọ̀ pé Yorùbá nation ti dúró. Ẹ lọ múra, ẹ̀yin ni kẹ́ ẹ múra. Make sure pé o lọ ní flag tiẹ̀. Ọjọ́ tẹ́ expect lẹ́kàn máa dédé gbọ́tàgbó lù gbọ̀ngàn, aago tó lù yẹn, àṣírí ẹ̀ o gbọ́dọ̀ mú jáde. Àwa mọ̀ wọ́n àti ń gbọ́ lábẹ́lé. Àwa iná làbá wa pariwo fún yóò yá ọjọ́ báyẹn gbé flag yín. Akérédolú, I remember mo wà lọ́dọ̀, oh, kò yẹ kí n sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo kàn fi ń dá yín lójú ni pé Akérédolú dúró tì wá tán. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run gbà á sọ́dọ̀. Gbogbo oníkálukú ló ní ibi tó kù sí. Akérédolú, ibi tó kù sí, ó fi ìyàwó ẹ̀, ó fi kó wa jẹ l'Ondo State. Ẹ ní o ṣe business wa, ibi tó wà ní wọ́n níbi téèyàn bá ti ń ṣe lèèyàn ti ń jẹ. Ó ń ṣe gómìnà wa, òun jẹ, ìyàwó ẹ̀ jẹ, ọmọ ń jẹ, wọ́n wá jẹ lájẹjù àjẹbánu. Ìyẹn wàhálà tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n lọ́nà tí wá nínú ìran Yorùbá nation yìí, Akérédolú dúró tì wá o, kì í ṣe tẹnu, mo gbé fún ni. Mo dẹ̀ fi opportunity yẹn tún jù ú tí mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú tí mo rí Thank you, Adékúnlé, God bless you. Ẹ bá mi pín dáadáa. Pẹ̀lú tí mo rí, mo ti rí ní àrídájú wípé the current governor of Ondo State, Orímisàn Lucky Ayédatiwa, òun náà ti ṣe kí ni? Ó ti ṣe bí eléyìí, ó ti gbà wá tọkàntọkàn, tọwọ́tọwọ́. Yorùbá Nation máa dúró, máa tú ọ̀rọ̀ díẹ̀. Oh my goodness. Tó o bá jọmọ Yorùbá, tètè lọ ṣe flag tiẹ̀, lọ rà á, lọ ṣe flag yẹn. Mo guarantee yín ni, láìpẹ́ láì jìnnà, ó máa kún everywhere, ó máa flood ìgboro, everybody máa máa ra tiẹ̀, torí ó máa yà yín lẹ́nu àwọn tá bẹ̀rẹ̀ sí ní lò láìpẹ́ yìí. Àwọn tó ẹ máa máa rí flag yìí, wọ́n á gbé ti Nàìjíríà síbẹ̀ o, nínú mọ́tò wọn yẹn ó máa wà bẹ́ẹ̀, Nàìjíríà flag yẹn máa máa fẹ́ bẹ̀, ṣùgbọ́n ẹ máa rí flag yìí, ẹ máa rí nínú mọ́tò wọn. Tí Nàìjíríà máa dúró bí eléyìí, eléyìí náà máa ṣe kí ni? Ó máa dúró bí eléyìí. Mi sọ àwọn tí mo sọ fún yín o, mi tí dárúkọ anybody o. Ẹ má máa guess, ẹ má kí ọ̀rọ̀ bọ̀ mí ní kùn sọ o, mi tí sọ pé lágbájá o. Ṣùgbọ́n àwọn tẹ́ máa máa rí nígbà tẹ́ bá tiẹ̀ ti rí nínú mọ́tò wọn fúnra yín lẹ́yìn gan máa máa lọ ra ti yín. Yorùbá Nation ló àwa ń fẹ́, one nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá Nation ló kù, a ò ṣe mọ́. Ẹ wo Yorùbá Nation, iṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ò tẹ̀dẹ̀dẹ̀ ṣe é, it's not kò níhùn. Ó ti pẹ́ tọ́lọ́run fúnra rẹ̀ ti gbé kalẹ̀ wípé orílẹ̀-èdè kan rèé, àyànfẹ́ mi ni. Tó bá jẹ́ ọmọ Yorùbá, go and sit and think deeply. Mo mọ̀ pé kò rọrùn, gbogbo akọ́lá lè rò, ìrònú wa ló lè jinlẹ̀, but èmi ń pàrọwà sí ẹ, tó bá jẹ́ ọmọ Yorùbá tòótọ́, ìrònú ẹ gbọ́dọ̀ jinlẹ̀. Ẹ wo gbogbo African country, Bíbélì sọ pé àwọn èèyàn mi ṣègbé torí wọn ò ní ìmọ̀. Ó gbọ́dọ̀ jọmọ Yorùbá kò ṣègbé. Ní ìmọ̀, wá ìmọ̀ kún ìmọ̀, kò dá research. Gbogbo country tó wà láfíríkà, kò sí country náà tí wọ́n lajú tó Áfíríkà, tó ìran ọmọ Yorùbá. Tá a bá sọ pé àwọn ẹ̀yà kan wà wọ́n lajú, kò sí country, kò sí ẹ̀yà náà ní gbogbo Áfíríkà tó lajú tó Yorùbá. Tó bá dẹ̀ ń sọ yìí pé àwọn ẹ̀yà kan wà wọ́n kàwé, mo ń bá banker kan sọ̀rọ̀ lénìí. Mo ń bá banker kan sọ̀rọ̀ lénìí. Ẹ kúkú mọmọ lúkà, mi ò rányàn. Anywhere monkey jalu is a road. Kò síbi tí bíi ti lè sọ̀rọ̀. Mo wá wọnú báǹkì, mo dénú báǹkì, à ń sọ̀rọ̀, ẹnìkan wá sọ pé Nàìjíríà bó ṣe lé kókó ìkíní kan. Mo wá, àwa sọ̀rọ̀ débẹ̀, àbókì kan dúró sẹ̀gbẹ́ mi, Fúlàní tó ń ṣẹ́ náírà dọ́là, ó dúró sẹ̀gbẹ́ mi, èmi dúró, ìkan náà tún jẹ́ àbókí, ó tún dúró sẹ̀gbẹ́ ẹ̀. Sọ ọmọ Ìgbò kan wá tì í, àwọn àjọ ń dàpárá yẹn ẹ Nàìjíríà tó lé kókó yẹn wá dáhùn ní ó ní na we Fúlàní, na we carry Nigeria, na we dey do everything. Banker yẹn wá bá mi sọ̀rọ̀, ó lóòótọ́ ni, ó ṣe báwọn ló wà nídìí dọ́là, àwọn ló ṣe. Mo ní, so you know, mo ní òótọ́, àwọn ló wà nídìí dọ́là. That is why tí Nàìjíríà ò fi rójú. Ibo yẹn náà máa ṣe, Ọlọ́run ló mú Ibo yẹn pé kó lọ gbẹ́nu yamayama sọ̀rọ̀. Òun náà bá dá sí, ó ní we Igbo sef, na we dey carry Nigeria. Mo ní, shut up your mouth, ọ̀gá, na you dey spoil Nigeria. Mi ò rányàn. Mo ní ọ̀gá, ẹ lọ jòkó, ẹ̀yin Ibo gangan lẹ wo. Mo gbẹjọ, mo wá fèsì banker yẹn, mo ní, now listen to me, Yorùbá ló gbé Nàìjíríà, ló gbé dání. Àwọn Fúlàní gbé pé tó bá lè wó kó wó, àwọn Ìgbò gbé pé tó bá lè túká kó túká, ṣùgbọ́n Yorùbá gbé pé àwa la ní nǹkan wa ní, kò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ túká, kò gbọ́dọ̀ fọ́. Ìgbé tí Yorùbá ta gbé Nàìjíríà nìyí. Ìdí tí ìyà fi ń jẹ wá ní gbogbo ọ̀nà kò lè rí yẹn o. Kí wá ni mo try àti sọ? Fúlàní ẹ banker yẹn wá sọ statement kan ẹ, ó ní oníṣègbè wo àwa Yorùbá ní táàrí kankan dìbò. Ó ní bàtà àwọn Ìgbò face business tó ṣe business lọ, ó láwọn Fúlàní tí wọn láwọn face gọ́ọ̀mẹ̀ntì, ó láwọn ṣèjọba lọ. Ó ní ṣe ni Yorùbá ń kàwé lọ ra yìí. Ó ní ẹ̀dẹ̀ kàwé yẹn tán, ó ní kò sí kan tẹ́ fi ṣe. Ó ní ṣé mo mọ̀ pé bóun ṣe jòkó ìṣe? Ó ní I have a master. Ó ní ṣùgbọ́n wo ND ni wọ́n sọ fún mi. Ẹ̀yin ọmọ Yorùbá dẹ̀ ń wò mí, ẹ̀ ọ̀ndà ẹ̀rí pé look funny. Ó ní you are looking at me, I have I have master with me." Ó ní but níbi tó ń ti ṣiṣẹ́ yìí, ó ní ND ni wọ́n fi ń fún un, lọ́ fi ń san salary òun o. ND ní wọ́n fi ń san salary ẹ̀. Wọn ò lo HND ẹ̀, wọn ò lo PGD ẹ̀, wọn ò lo master. Ó lóun ní master dání, but ó jókòó sí di counter, ó ń sanwó fáwọn èèyàn. Wọ́n fi certificate ND, wọ́n fi ń sanwó fún. The bank are telling him aha yìí pé wọn ò lè san, wọn ò lè fi degree yẹn, wọn ò lè fi sanwó fún. Ó ní ìwé ni Yorùbá ń kà ra yìí. Òun gan ti wá blame ara ẹ̀ torí ìwé tó kà yẹn, ó ti is blaming herself pé kí lòun gan kà fún àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ gbogbo tóun kà fún ND lòun ti ń lọ́ fi fún un ní nǹkan tóun jẹ. Ìtẹ́lẹ̀ yìí tí mò ń gbìyànjú àti sọ fún yín ni pé kò síbi tó máa wọ̀ lágbàáyé, Yorùbá máa tayọ, Yorùbá máa yọ, ó máa yege pọ́nbélé ni. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run fúnra rẹ̀ ló ti ṣẹ̀dá wa bẹ́ẹ̀ pé Yorùbá ẹ máa wá ìmọ̀ ní gbogbo ìgbà. Ìdí tẹ́ ṣe rí tí Yorùbá ń wá ìmọ̀ fún ìmọ̀ lójoojúmọ́ nìyẹn. We seek for knowledge on daily basis. Ọmọ Yorùbá tó bá jókòó tó wòran tí ò mọ nursing tó yẹ kó ṣe, kì í ṣe Yorùbá. Ẹ wá díẹ̀ dáadáa, àdàlú wà nínú ẹ̀jẹ̀ Yorùbá. Orílẹ̀-èdè tí Ọlọ́run yọ́nú sí ni. Ọlọ́run dá wa, ó fi gbogbo nǹkan kẹ́ wa. Gbogbo nǹkan torílẹ̀-èdè fi lè jẹ́ ńlá lọ́lọ́run fi kẹ́ wa. Ó fún wa lómi, ó fún wa ní ọpọlọ pípé, ó fún wa ní population, ó fún wa ní mineral resources lóríṣiríṣi, epo, ọ̀rá ilẹ̀, gold, bitumen, uranium, name it, gbogbo ẹ̀ lọ́lọ́run fi kẹ́ ìran ọmọ Yorùbá. As a matter of fact, kò sí any reason tó fi yẹ kí ìyà jẹ wá. Wọ́n bá àwọn ìròyìn kan tó ṣẹlẹ̀ recently wípé Tinubu gbéra as a president, ó lóun fẹ́ lọ sí Qatar. Àwọn Qatar ń sọ fún Tinubu pé kò lè wá, pé kò sáyè. In fact, ọ̀rọ̀ yẹn gún mi, mo rẹ́rìn-ín, ṣùgbọ́n ẹ̀rín tí mò ń rí yẹn, ẹ̀yin àgbààgbà lẹ mọ ẹ̀rín yẹn, ẹ̀rín ìyàngí náà ń pè, ẹ̀rín ìyàngí, ẹ̀rín tó jẹ́ pé o kàn rí ṣùgbọ́n kò dénú ẹ, inú ẹ̀ ń bàjẹ́ the other way. Òun lẹ̀rín tí mo rí yẹn. Kí ló dẹ̀ fa ìbànújẹ́ sọ́kàn mi ni wípé Qatar, ẹ jọ̀ọ́, kí ni population Qatar? Ṣé wọ́n tó 10 million àbí 20 million? Kí ni wọ́n ní? Kí ni mineral resources tí wọ́n ní níbẹ̀? Belief wọn tó fi sọ fún Tinubu pé kò lè wá ní pé ó believe pé ṣe ló fẹ́ wá yáwó. Ó máa ṣe o. A máa sójú òpó lẹ́ǹsì yìí. Taiwo David, I will open the line now. You will call in, don't worry, just a few minutes. Ó kù díẹ̀, máa sójú òpó lẹ̀. Everybody kẹ́ pé wọlé, kẹ́ contribute. Aláàtì gba Yorùbá nation. Mo sọ pé mo ní project eléyìí, project tọlọ́run ni. Ọlọ́run bàbá ọgbọ́n kò ní bàjẹ́ fún yín, bàbá mi, God bless you. Ọlọ́run fúnra rẹ̀ ẹ̀ lọ́wọ́ sí i. Mo dẹ̀ ti fún yín láwọn àpẹẹrẹ tó fà á tọ́lọ́run fi lọ́wọ́ sí i, àwọn àpẹẹrẹ tó sọ yìí pé Ọlọ́run lọ́wọ́ sí i. Mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. I don't know many people nínú ìrìn ọdún 4 5 sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó wà nínú ìrìn àjò ìlà àmọ́ra yìí. Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìmọ̀ wọn rí, ìdílé wọn rí, ṣùgbọ́n pàtó di ọdún 2020, mo gbé ìrìn àjò mi, mo wọnú ilé olóyè lọ. Ó ṣe báyìí, ó ní, "Ọmọlúkà, ipò tí ń gbúròó rẹ, ọ̀kàbọ̀." Ó dì mọ́ mi for the first time. Láti ìgbà yẹn àti di ẹbí. Tí olóyè ò bá gbúròó mi, Sunday Ìgbòho, tí ò bá gbúròó mi láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, á pèsè, "Ọmọlúkà, kí ní ṣẹlẹ̀ yìí? Gbúròó rẹ̀, sálàáfíà ló wà? Ìyàwó rẹ̀ ńkọ́? Ọmọ ńkọ́?" Á béèrè lọ́wọ́ mi. Àti di family, àti dẹbí. Ọláyọmí Kóìkí, bàbá àròpọ̀, bàbá mi Fatai Ògúnríbidó, gbogbo wọn, Ajá Queen, Dr. Zabi, kódà tó fi lórí Sister Dara fúnra ẹ̀, Dara fúnra ẹ̀, bàbá Èkìtì, nearly everyday lèmi àti ẹ̀ sọ̀rọ̀, àti ríra wa bí family, ẹbí. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run lọ́wọ́ sí ìrìn àjò yìí. Ọlọ́run mọ̀ sí nínú àwọn tó tún wá jí àwọn àgbààgbà wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ló tún mọ́ra wọn nítorí ìrìn àjò yìí, torí pé kí ni? Ọlọ́run mọ̀ sí i. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, mo appreciate yín, bàbá wa lẹ jẹ́. Ẹ má bínú sí wa tá a bá ti bú yín.
Àgbà tí ò bínú lọmọ ẹ̀ ń pọ̀. Tá a bá bú yín, ara ló ń ta wá, ebi ló ń pa wá, ìyà ló ń jẹ wá. Ṣùgbọ́n nísìnyí, a ti dáwọ́ búbú yẹn, a ti dáwọ́ ẹ̀ dúró. Àwa arawọ́ ẹ̀bẹ̀ sí yín. A mọ̀ pé ìgbésẹ̀ tí ń wáyé. Ẹ̀yin dẹ̀ wo oríṣiríṣi ọ̀rọ̀ tó ń jáde látẹnu àwọn north. Ẹ̀yin ọmọ ní Yorùbá, ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin ní kẹ́ ẹ jókòó, ẹ kúkú fọ́gbà ẹ̀. Ilé ìdẹ́gbọ́n ń ṣe lábẹ́ àwọn àgbààgbà Fúlàní, wọ́n dọ́gbọ́n ń sọ lábẹ́ ní north. Gbogbo àwọn gómìnà tó wà ní north, they are all Fúlàní. The only place tó ti ní Kanuri as governor, tó ti ní Kanuri as governor, òun ni Yobe State. Ibẹ̀ nìkan ni Kanuri man tó ti jẹ gómìnà wọn. Gbogbo North East, North Central àti North West, they are all Fulanis. The only place ìbáyìí tá tún lè sọ pé ó yàtọ̀ sí Yobe, òun ni Kwara. Kwara yẹn dẹ̀ ní kò sí ìdánilójú gan pé kì í ṣe Fúlàní, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tó wà mẹ́tọ́ ń dorúkọ Yorùbá, Fúlàní ni wọ́n, wọ́n dẹ̀ dorúkọ Yorùbá. So about 17 governors nínú gómìnà tó wà Nàìjíríà ni wọ́n jẹ́ Fúlàní. Gbogbo wọn dẹ̀ kùn lábẹ́ Yorùbá nation, Fúlàní, we want to stay on our own. Àtàwọn leaders wọn àti youth wọn, gbogbo wọn náà pariwo pé àwọn fẹ́ dúró láyé ara wọn. Wọ́n dẹ̀ kùn, wọ́n sọ, àwọn tí bí dẹ̀ ń gbọ́, àwọn náà ń sọ lábẹ́ ẹ̀, àwa náà fẹ́ dá dúró. Kí ló dé tẹ̀ ń kùn? Ẹ kúkú gbé jáde, ẹ gbé jáde, ẹ fọ́gbà ẹ, ẹ gbé lọ bá Mr President. Mr President, ẹ bá ẹ jẹ́ ká pín kínní, be the last president of Nigeria. Kò sí kan tó fi ń ṣèyàn, bàbá mi Tinubu, kò sí kankan tó fi ń ṣèyàn. After all, èèyàn kan ló jẹ́ last president USSR. I forgot the name. Má fẹ́ browse ẹ̀ jáde, má browse ẹ̀ jáde sàn. Èèyàn kan ní last president wọn. Wọ́n pín into 14 or even 16 countries ló jáde nínú USSR, that Soviet Union. Wọ́n pín, èèyàn kan ní nígbà tí wọ́n sì jẹ́ country kan, èèyàn kan ló lórí wọn. Èèyàn kan ní olórí tó jẹ́ last president of Czechoslovakia kan ló ṣe last president wọn. Nígbà kan pín ẹran dòde, nǹkan kan ò ṣẹlẹ̀, oníkálukú tún jẹ president lọ níbi tó bá wà. Èèyàn kan ní president Sudan nígbà tán wà lódindi, ẹnìkan ló jẹ last president wọn bẹ̀. Ìgbà tán pín, president míì jẹ́ bí, president míì jẹ́ bí, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Eritrea and Ethiopia, nígbà tí Eritrea wà nínú Ethiopia, ẹnìkan ló ṣe president wọn. Nígbà tásìkò tó wọ́n pín, Eritrea ní president tiẹ̀, Ethiopia ní tiẹ̀ lọ́tọ̀. Kò sí kan tó ṣẹlẹ̀. Ẹni tó jẹ last president yẹn, wọn ò bẹ lórí, kò sí tó happen. So bàbá wa Tinubu, if you are the last president of Nigeria, nothing will happen. Kò sí tí ò ṣẹlẹ̀ rí lábẹ́ ọ̀run. Bàbá, ẹ̀yin gómìnà àti ń gbúròó yín, bẹ́yìn gan ti ń bá wọn sọ, báwọn tí náà ti ṣe ń kùn. Ẹ má kùn mọ́, ẹ jáde, ẹ sọ sí gbangba, ẹ gbé lọ sàbújá, ẹjọ fọgbà ẹ, ẹjọ tú kalẹ̀. Òkè, kí ni Nàìjíríà ní? Báwo ni ká ṣe pín? Number one, ilẹ̀ oníkálukú, oníkálukú ló ní agbègbè oníkálukú tiẹ̀ nẹ. Kí ló tún kù ńlẹ̀? Ó dáa, ẹ jẹ́ ká pín kí sójà oníkálukú padà sí agbègbè ẹ̀. Gbèsè mélòó la jẹ́? $100 billion. Ó yá, ẹ jẹ́ á pín zone political, àbí bá a ṣe pé geopolitical zone or not, kẹ́ pín kí east mú tiẹ̀, south south mú tiẹ̀, south west mú tiẹ̀, north east mú tiẹ̀, north south mú. Táwọn north bá wá parapọ̀ sójú kan, kánjọ san mẹ́tẹ̀ẹ̀ta, bó jẹ́ 30 30 àbí 10 10 lẹ́kùn sí ẹjọ́ pápọ̀ kẹsàn-án 30 yín, àwa náà san ti wá. We have it. Láàárín ọdún kan, ọdún 2, Yorùbá san. I can even guarantee you pé àwọn kan nílẹ̀ Yorùbá, tí Yorùbá bá dúró lé ní tó bá lè ṣe bá pín fún wa, wọ́n lè dárí jọpọ̀ báyìí, kan dá owó yẹn, kan sọ pé àfẹ́ kí Yorùbá jẹ gbèsè. Wọ́n á kóra jọ, wọ́n á dá owó yẹn, á pé wọ́n á dẹ̀ lọ sọ. Yes, that is the Yorùbá tẹ̀ mọ́. How much is $20 billion? Àmọ́ pé owó ńlá ni, is a big money, but compared to what God has given to us in this Yoruba land, is a change. Owó tí pé náà ni. Èmi as a person, tí ìbá jẹ́ pé Nàìjíríà pa kádàrádà ni, ó yẹ kí èmi nìkan jọ máa control $50 billion. Yes, mo ní knowledge tó yẹ kí n fi ṣe. Mi ò ní lu jìbìtì, Mi ní dá igbá pọ̀ mọ́ ṣàpà, máa lò ó ní. Jeff Bezos is not a technologist, àbí àlẹ́ ṣe ń pè é, is not a scientist. Kò mú sáyẹ́nsì mọ́ sáyẹ́nsì, kò build the software, kò ṣe. Kí ni Jeff Bezos ṣe? Ọpọlọ ló lò. Ó fọpọlọ tó ní, ó fi gbé business kalẹ̀. Ó tajà, ṣọ́ọ̀bù ló ṣí. Ó ṣí ṣọ́ọ̀bù yẹn kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ó lọ bá àwọn tó ń build the software. Ó yá, build the software fún mi. Bàbá rẹni tó fẹ́ rajà, ká lọ máa supply ẹ̀ nílé. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, wọ́n build ẹ̀ fún àwọn èèyàn, bẹ̀rẹ̀ sí ní apply. Á lọ gbé bá wọn nílé. Ó di kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, Amazon bẹ̀rẹ̀ sí ní fẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní tóbi. Ṣọ́ọ̀bù ẹ̀ kúrò lójú kan, ó ní ṣọ́ọ̀bù míì síbí, ó ní míì síbí. Kẹ́rẹ́kẹ́rẹ́, ó kúrò lórí ṣọ́ọ̀bù, ó di warehouse. Kẹ́rẹ́kẹ́rẹ́, ó di ńlá. Ó expand ẹ̀ káàkiri. Today is one of the richest men in the world. Amẹ́ríkà ló fàyè gbà á. Tó bá jẹ́ Nàìjíríà, bí wọ́n pa gbogbo style yẹn, they will kill it. Wọ́n pa mọ́ ẹ lára ni. Àwọn náà pa style mọ́ wa lára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin tẹ́ ń wò mí lọ́lọ́run fún ní supernatural gift. Bọ̀bọ̀ sọ fún yín ní pẹ̀lú òtítọ́ tí gbogbo yín dẹ̀ mọ̀ wípé ẹ lè wà ní Nàìjíríà kẹ́ ẹ rí lò. Ẹlòmíì àwọn Nàìjíríà máa lo mọ́tò méjì, á lòun jólówó. Wíwàrà tó bá jẹ́ pé Nàìjíríà fàyè gbà á, kì í sọ ọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ mọ́tò méjì. Ọ̀rọ̀ ẹni tó yẹ kó jí láàárọ̀ kó gbé mọ́tò méjì tọrẹ ni pé lẹ́ni o, mọ́tò méjì máa fi tọrẹ lẹ́ni, èmi márùn ni máa fi tọrẹ, kó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ lọ tí ò dẹ̀ ní mọ́ lára. That is Yorùbá for you. So ẹ lọ, ẹ̀yin daddy wa gómìnà, you are our daddies. Àti bu yín, ẹ má bínú sí wa mọ́. But we are telling you this, ipe àti realize káwa nìkan gan ò lè dá ṣe. Ọmọ Adéyẹmọ ti sọ pé ìrìn àjò òun nìkan lè ṣe. Gbogbo wa ni ká jọ forí korí, ká jọ finú konú, ká fi kùn lukùn, ká fi mọ̀ ṣọ̀kan, ká gba Yorùbá jáde nínú ìgbèkùn. Ìgbèkùn ní ìmọ̀lẹ̀ Yorùbá tí ò ẹ̀ṣà. Your Excellencies, gómìnà ìpínlẹ̀ Èkó, Your Excellency, gómìnà Ògùn State, Your Excellency Ṣèyí Mákindé, daddy wa tó fine, the beautiful man, eh? Gómìnà Mr. Jackson Adeleke, gómìnà Èkìtì, àti daddy mi Ayédatiwa, ẹ jọ̀ọ́, abẹ́yìn ni. Kò síbi tẹ́ ẹ ń lọ, àlè ríbi tì yí sí. Àpọ́nlé ni ká sọ pé tá a bá gba Yorùbá nation, gbogbo yín pátá la máa lé dànù, gbogbo yín ló máa fi irọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Experience lèyàn fi ń ṣèlú. We need you. We honestly need you. All we are talking about is ẹ dìde kẹ́ sọ fún gbogbo àgbáńlá ayé wípé it is time Yorùbá gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà. Ẹ sọ kẹ́ wò bí àwọn ọmọ yín wọ̀nyí bá ní fún yín ní bá kọ́. We are tired of one Nigeria. Níta à ń tẹnumọ́ fún yín nìyẹn, daddy wa. Àbá yín jà, kò sẹ́ni bínú sí yín. Ẹ lè gbégbèsè tó tọ́ ká máa bínú sí yín, ká máa láǹbá yín jà, kò possible. My mommy Yeti Queen, you are welcome. Thank you for being there always. A lè bẹ́nikẹ́ni jà torí pé kí ni àjọ nílẹ̀ Yorùbá ẹni. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ìran ìran déran déran ẹ̀ Yorùbá ni. Lucky Ayédatiwa, mo trace ẹ̀, mo study ẹ̀, mo rí i pé àtọ̀tún ẹ̀ àtòsí ẹ̀, Yorùbá pọ́nbélé ni. Gómìnà Èkìtì State, mo study ẹ̀ délẹ̀délẹ̀, àtọ̀tún ẹ̀ àtòsí ẹ̀, Yorùbá pọ́nbélé ni. Mo gbọ́nà Èkó lọ, gómìnà Èkó, àtọ̀tún, that is Sanwó-Olú, àtọ̀tún àtòsí ẹ̀, Yorùbá pọ́nbélé ni. Mo lọ sọ́dọ̀ Dàpọ̀ Abíọ́dún, Akin ọmọ daddy wa pàtàkì tó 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 tó, oh God, Dàpọ̀ Abíọ́dún, àtọ̀tún ẹ̀ àtòsí ẹ̀, ojúlówó ọmọ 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 ni. Eléyìí of Ogun State, bàbá yẹn ojúlówó ọmọ Yorùbá ni. Ṣèyí Mákindé, ojúlówó ọmọ Yorùbá ni. Then gómìnà Ọ̀ṣun la gbọ́ pé ó jẹ́ apá kan Ìgbò, ó jẹ́ apá kan Yorùbá. Bọ̀bọ̀n kó jẹ́ apá kan Yorùbá náà, ìyẹn apá kan Ìgbò, ó jẹ́ apá kan, ìyẹn ò indicate pé kó má rántí pé this is my fatherland, I have to protect it. And I keep on telling everybody that is watching this video, tá a bá pariwo pé a fẹ́ pín, kò indicate pé a lè bára wa ṣe. That does not mean that we can't have anything together.
Ṣebí Amẹ́ríkà àti Canada, USA and Canada, orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, síbẹ̀síbẹ̀ wọ́n ń ṣe papọ̀ o. Germany wà ń bẹ̀ yẹn àti kí lorúkọ country wọn yìí? Spain àti Portugal, wọ́n jọ lẹ̀ papọ̀ ni, yet wọ́n ń ṣe papọ̀, wọ́n jọ ń wọnú ara wọn, wọ́n jọ ń ṣe. Àkàìmọye country bẹ́ẹ̀ tó jọ sí ẹ̀ boundary, tó dẹ̀ jọ ń ṣe papọ̀. The only thing ni pé wọ́n mọ̀ fúnra wọn pé ibi ìlàlà ẹ, ibi ìlàlà ẹ, orílẹ̀-èdè ẹ rèé, orílẹ̀-èdè tèmi rèé, òfin mi rèé, òfin ẹ rèé. À ń wọ Kútọ́nù, a dẹ̀ ń tẹ̀ lófin wọn níbẹ̀. Immediately tá a bá ti ń fo gutter tá a wọ bẹ̀, a ti mọ̀ ẹgbẹ́ àti wà lórílẹ̀-èdè yìí, and we follow their laws. Ọ̀pọ̀ ń pẹ́ à ń gbọ́ èdè Yorùbá lẹ́nu wọn pé wọ́n ń sọ Yorùbá sí wa, síbẹ̀ a mọ̀ pé orílẹ̀-èdè mi rèé, a dẹ̀ ń tẹ̀ lófin wọn. So tá a bá sọ pé a fẹ́ ká pín, ìyẹn ò ìyẹn I am not saying it torí pé bóyá tá a bá wá pín tán, àwa àti Ìgbò àwa máa jà, à nílè bára wa ṣe, bàbá wa àtàwùsá àti Fúlàní á máa jà. Rárá, we will still have cordial relationship. Ìdí ẹni bá fẹ́ wọlé Yorùbá láti ilẹ̀ Ìgbò, á pa òfin wa mọ́ ni, ó tán. Bódà ìjọba Yorùbá ló lọlẹ̀ Ìgbò, á pòfin wọn mọ́ ń bẹ̀. Bíbẹ̀ ò bá tẹ́ lọ́rùn, á kúrò. Kò possible kẹ́ni kan pè mí báyìí tó ní, "Ọmọlúkà, máa lọ Yemen, mo bá rí ticket Yemen, kó wá máa lọ bẹ̀." Máa sọ fún pé kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe bẹ̀, because ibẹ̀ ò pé mi. Kẹ́ni kan rí ticket Qatar, ó ní, "Ọmọlúkà, wá máa lọ Qatar." Máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ni mo fẹ́ lọ ṣe níbẹ̀? O ò rí Canada nílẹ̀ kó ní kí n lọ bẹ̀, o ò rí Amẹ́ríkà nílẹ̀ kó ní kí n lọ bẹ̀, o wá jẹ́ Qatar tàbí Yemen tàbí Iran ló fẹ́ gbé mi lọ. Kí ni mo fẹ́ lọ ṣe? Kí ni business mi níbẹ̀? Má sọ fún. So tó ó tẹ́ mi lọ́rùn láti lọ Amẹ́ríkà ni mo ṣe ní màá lọ, ó tẹ́ mi lọ́rùn láti lọ Canada ni mo ṣe ní màá lọ. Tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀ pè mí, màá wá. That is the fact. Yorùbá land, ìwọ tó o bá mọ̀ pé o fẹ́ dúró sórílẹ̀-èdè Yorùbá, wàá tẹ̀lé òfin wa, wàá tẹ̀lé laws that guides the nation. That is just it. Finally, tó o bá jọmọ Yorùbá, mo yàn fún ẹ mọ̀, mi ò fẹ́ fi dẹnudẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n mo ń rí kedere pé Yorùbá ti ń bọ̀ wá sí ìmúṣẹ. Tó bá ti ń kùn lábẹ́, àwọn gómìnà wa ti ń sọ lábẹ́, wọn ti ń dọ́gbọ́n kùn. Mo guarantee yín ni, tó bá dé level kan, wọn sọ jáde. A máa gbà á, a máa gbà á o, dandan, a máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o ni mo sọ, a máa gbà á, ó di dandan. Lọ́lá Ọlásùnkànmí, àwọn tèmi kan nìkan, bless you, thank you. Yẹtí Queen, màámi Bùnmi one, kò ní bàjẹ́ fún yín, mo gbé fún yín gbogbo gbà. Thank you, I appreciate you a lot. God will continue to bless you. Ọmọlúkà ni mo jẹ́. Ó yá, ẹjẹ́ sáré gba ìpè méjì mẹ́ta wọlé lásìkò yìí. Àmọ̀ràn ní kẹ́ ẹ mú wá o. Kẹ́ ẹ àwọn tó kù, kì í ṣe àwọn gómìnà mo ní kẹ́ ẹ gbà lámọ̀ràn. Àwọn tó jì kù tó ṣe ń pariwo wọn Nàìjíríà tó yẹ òye, àwọn ní kẹ́ ẹ gbà lámọ̀ràn ká lọ ra flag wọn. Nọ́mbà tẹ́ máa pè sí rèé: 07046092484. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ẹ pè ní wéréwéré, màá gbé e ní kánmọ́nkébé, màá gbé e, màá gbé, màá gbé ìpè bíi mẹ́ta mẹ́rin tá a lọ. Ọmọlúkà ní láìkí máa rojọ́. Àsíá Odùduwà ó fẹ́ lẹ́lẹ́, ó lẹ́lẹ́ ló ń fẹ́. Àwọn ọmọ mi kan wà bí mo máa send flag sí wọn, kì í ṣe kékeré bí eléyìí o, normal flag. Gbà bẹ́ẹ̀, Mami Bùnmi wà, tá a bá parí ètò náà tẹ̀yìn máa sọ̀rọ̀. Ẹ jẹ́ mo jẹ́ yín ní flag kan, ó máa dọ́wọ́ yín ní, ẹ gbà bẹ́ẹ̀. Ìtọ́ bá gbà ní mo gbà kí n lọ ṣe libra tí màá fi send ẹ, máa fi DHL sí yín. Màámi, ó gbọ́dọ̀ dọ́wọ́ yín. Ah, Yẹtí Queen, màá send flag sí yín. Mo gbà kí n ṣe labourer, kí n lọ rú pọ́npọ́n, kí n fi rí owó DHL, máa send ẹ̀ sí yín. Ẹ máa nu àsíá yẹn sókè báyìí. Àsíá òjijì ó kù fẹ́rẹ́fẹ́. Ìyanu lọ́lọ́run. God is marvelous, is miraculous, is God of perfection. Ó ṣiṣẹ́ Yorùbá, ó ṣe pé ní gbogbo wa pátá ẹ̀ pè ní kí ní dé. Ṣé network ni ò sí ni àbí fóònù ni ò lọ? Ẹ má bínú o, ẹ mọ̀ pé wákàtí kan péré la máa ń lò. Tó bá ti pé wákàtí kan, mo kọ́ tiẹ̀ nìyẹn o.
Kó máa di pé wọ́n parí ẹsẹ̀ wá ń pè mí, ìní gbé. Ẹ bá pè mí láyìn tá a bá parí, ìní gbé o. Ara kan Gaza expo náà, gbogbo yín dà ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow page now. I have about 55 people watching me live. Kí ló dé? Ẹnì kankan ló yẹ follow. Ẹ má fi page yìí lẹ̀. You need to follow me. Ẹ̀yin tẹ́ ń wò mí, tó bá jẹ́ TikTok ló wà, make sure kó follow Ọmọlúkà Great TV. Wo follow mi, èmi náà máa follow ẹ tó bá jẹ́ TikTok. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ má ṣàláì subscribe. Oore tẹ́ lè ṣe wá nù, ẹ subscribe, ẹ tẹ̀ kẹ́ subscribe síbẹ̀. God will continue to bless you. Become our member. Ẹ ṣe, Ọlọ́run àpọ̀yìn lè ó yà. Ẹ jẹ́ rí kọ́ ta ló pè. 07046092484, 07046092484. Kí n tó máa lọ, fún àǹfààní ẹ̀yin tẹ́ bá nílò ilẹ̀, either ẹ fẹ́ fi kọ́lé, ẹ fẹ́ fi kọ́ school, anything tẹ́ bá fẹ́ lò fún, ẹ contact Ọmọlúkà. Aláwọn ilẹ̀ kan dání tó dẹ̀ jẹ́ cheap ilẹ̀ tẹ́ lè lò anywhere in Yorùbá land. A nílẹ̀ sí Kòròdú, a ní sí Badagry, a dẹ̀ ní sí Ẹ̀pẹ́ nílùú Èkó, a ní sí Ogun State, a ní sábẹ́ Òkun. Ẹ pè wá ká ṣàlàyé àwọn ibi tá a ní sí fún yín. Bó bá jẹ́ oko ló fẹ́ fi ṣe, ilẹ̀ wà l'Ondo State ní rẹpẹtẹ, ní Èkìtì State ní rẹpẹtẹ, ibẹ̀ ní àwọn ilẹ̀ oko sí. Tó bá ti jókòó ló fẹ́ fi ṣe, ṣùgbọ́n tó bá yẹ kó fẹ́ fi kọ́ bí company àbò fẹ́ fi kọ́ ilé ìgbé or whatever, sọ bí tó bá fẹ́ fún wa ká bẹ́ẹ̀ ṣètò ẹ̀ tó dẹ̀ jẹ́ new tó guarantee. Ká tó gbowó lọ́wọ́ ẹ̀, ká tó ṣe gbogbo ẹ̀, àwa máa ṣe findings láti rí i pé ilẹ̀ yẹn kì í ṣe ilẹ̀ tó lẹ́jọ́ nínú. Àníra ilẹ̀ ẹlẹ́jọ́ fún yín. Ilẹ̀ tó jẹ́ new làwa máa ṣe. Lọ́ọ̀yà wa máa ṣe findings láti rí i pé kò lẹ́jọ́ kán tó sanwó fún, kó tó ṣe documentation fún ẹ. Guarantee àwa ló kọ, Ọlọ́run ò ní bá wa ló kọ jẹ́ lágbára Olódùmarè. Yìí sì ní bójú ti yín náà jẹ́. Ẹ kàn sọmọ Lúkà Great TV ìtawà náà ń ṣe nù. Ẹ má jẹ̀bi ó pa wá kú, ojú òní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́. Tí ò bá ti sí call, ẹ jẹ́ ká call ẹ̀ a day. Let's call it a day. Tó o bá ní flag, lọ́ra tiẹ̀. Ló bá le jù, kàn sọmọ Lúkà, máa bá ẹ ṣètò ẹ̀. Kí la wà fún? Gbogbo àti fún mi àtẹ̀dọ̀ mi for now is Yorùbá nation. Is Yorùbá nation. Ní táwa ń bá yí nìyẹn. Oore oore, this is the flag. Lọ get tiẹ̀, kó o make sure pé o tọ́jú ẹ̀. Ọjọ́ kan ni wàá kàn gbọ́ aago gbọ̀ngàn, aago tó dùn yẹn. Aago kí ni? Agogo òmìnira. Aago òmìnira ni o. Wàá nà sókè, wàá máa gbọ́ iṣẹ́ wa fúnlẹ̀ wá gbangbangbangba fún ilẹ̀ ìbí wa lọ́sẹ̀ bẹ́ẹ̀. Mo sọ̀rọ̀ fún yín. Tinubu wá sọ̀dọ̀ bàbá Fásọ̀rántì, ó wá kí bàbá Fásọ̀rántì. Wọ́n kọ Nàìjíríà anthem, national anthem. Bọ́n ṣe ń kọ́ tán, wọ́n kọ Yorùbá anthem bẹ́ẹ̀. Ẹ lọ ibẹ̀ ní ká jókòó. Yorùbá ti lọ, ẹ̀yin tó ẹ jókòó, ẹ ṣe gbàgbà níbi tẹ́ wà. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, wọ́n kọ́. Ẹ lọ bèrè. Iṣẹ́ wa fúnlẹ̀ wa gángangangan fún ilẹ̀ ìbí wa, pórópópó, kàgbéga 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 fàyè rí gbàgbàgbà. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ọlọ́run fún mi lóhùn kí mo rí kọ, àìmorí kọ ìbá fìyà jẹ mí o. I need radio etí òru àkókò ẹ̀yìn bí ẹ̀wìn gbà o, ṣé dáadáa ẹ̀wìn a ní o, èrò dé sí kọ́. Thank you. Rédíò wà available. Ẹ̀yin tẹ́ bá nílò rédíò, ẹ kàn sọmọlúkà, adọ́wọ́ yín. So ẹ ti mọye tó ń ta, 35,000 ni wọn ò fowó lé. Bí dọ́là ṣe wọ́n tó, òye tó ń tà náà ń tà á, àfowó lé. So ẹ kàn sí mi. Tẹ́ bá ti kàn sí mi lẹ́yìn ètò, nọ́mbà tẹ́ máa fi kàn sí mi rèé: 07046092484. That is the number tẹ́ máa fi kàn sí Ọmọlúkà. Tẹ́ bá ti kàn sí mi, àjọsọ ìgbà tó bá máa dọ́dọ̀ yín, màá sọ fún yín. Bó jẹ́ pé ká send ẹ̀, á fi sọ̀wọ́ sí yín. Mr. Tony Talk Show, I need land in your area, bro. How much is one plot?
Ẹ bá mi sọ̀rọ̀. You can't just be asking such question from social media. No, I will not take it. After the program, just contact Omoluka, we will discuss. Mo ti fi nọ́mbà yẹn sójú fọ́nrán. That is the number you will contact. Ọmọlúkà is my name. Ọ̀yá, kọ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Tẹ́mi bá jí láàárọ̀, mo máa ń sọ. Tí n bá mi, mo lè má rántí lọ́sàn-án gbà míì because of activities, but kí n tó sùn lálẹ́, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá kì í kúrò lẹ́nu mi. Ṣé ìwọ náà ń ṣe? Torí tá a bá gba orílẹ̀-èdè wa tọ́tọ́, lọ́run wá bless mi ju ẹ lọ. Má sọ̀rọ̀ o. Àdúrà ẹ fún Yorùbá ní òpọ̀ tó o. Yóò jẹ́ kọ́lọ́run bless ẹ jù mí o. Tèmi pọ̀ ju tiẹ̀. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Tí n bá lówó ju ẹ, oríire ju ẹnu Yorùbá nation. Má sọ̀rọ̀ o. Mo ti sọ sí, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Kọjáde sí kò dẹ̀ máa sọ. Tó bá ti fẹ́ sùn, sọ. Gbàdúrà fúnra ẹ, kó gbà fún Yorùbá. Tó bá dẹ̀ jí láàárọ̀, gbà fúnra ẹ, kó gbà fún Yorùbá. Bó ṣe wà nìyẹn. Ọmọlúkà ni mò ń jẹ́, kò ní ju bẹ́ẹ̀ lọ. Kọ́ tí ẹ jáde. Bùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mi ò tí ì rí o, mi ò tí ì rọ́wọ́ ẹ o, mi ò rọ́wọ́ ẹ o, mi ò rọ́wọ́ ẹ o.